Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò dáa, come over here. Ẹ ti lọ ń pajá, ẹ ti ń di ẹ̀yin obìnrin ní kẹ́kẹ́ wo bẹ́ẹ̀ ṣe máa ṣe. Bí mo ṣe wà, bí bá ti ṣe bye bye, mo lọ sùn nìyẹn, mo lọ sùn nìyẹn. Bọ́ ti kú ìyá ìbejì yìí, a gbọ́dọ̀ rí justice. Àwọn ọlọ́pàá ló invite, kì í ṣàwá. Ìyẹn sì make sense. Àwọn tó bá ti di pé nǹkan tó tó kan ilé yóò yẹ, mo ń gbé lọ sí kóòtù tó ń gbé lọ sí kóòtù, ibẹ̀ làwọn ti ń wòye pé kí ló ń ṣe yín. Ibẹ̀ làwọn ti ń wòye pé kí ló ń ṣe yín. Kóòtù wo lẹ̀ ń lọ? Owó wo lẹ̀ lọ ń waste? Ìwọ tó ti jẹun kánú ló ń gbé millions fún lọ́ọ̀yà. Ìwọ tó yẹ irú ìgbà bá ìbejì tán náà gba bail ẹ̀ ń sìn, ó níye tán sọ náà wọ́n tó lè gba bail ní nǹkan fẹ́ sọ ni nínú tẹ́ni tí ẹni tó sọ fún mi sọ o. Ìyá ìbejì, bàbá ìbejì yẹn gan pàápàá, owó tán fi gba bail yẹn, tó bá rí yẹn gan ni, ṣé inú ẹ̀ ò ní dùn? Ìyẹn ti ń dàbí pé waste nìyẹn. Bí ọ̀rẹ́ máa ṣe yẹn dà. Amẹ́ríkà tá a wà yìí kò easy, UK tẹ wà yẹn kò easy, Nàìjíríà gan ọ̀dẹ́rùn ẹ̀ tó mú gbogbo owó lọ́ọ̀yà, ìwọ́gbà tiẹ̀ máa bá ṣe ẹ lọ. Ẹ fẹ́ jẹ́ lọ jókòó ara yín, kẹ́ wo bẹ́ẹ̀ ṣe máa wí bí olúkálùkù ṣe máa wà at peace, tó olúkálùkù máa wà láyé ara ẹ̀. Ẹni tó dẹ̀ believe pé òun ti ń ṣèkà ṣèkà ṣèkà, òun náà tójú ẹ̀ ti jánsìn. Of course, lọ́dọ̀ àwọn ti team ẹ̀, wọ́n á lọ sọ ogun, á ló ń ṣe oore ni. Lọ́dọ̀ ẹni tí ó bá kí ń ṣe team ẹ̀, wọ́n á ló ń ṣèkà ni. Ẹ wá sọ fracas content, ẹ wá sọ dòótọ́ mọ́ra yín lọ́wọ́. Ẹ bá pàdé ara yín lójú títì, ìjà ni. Mẹ́jọ wọ plane, ẹ wòra yín bí ìgbẹ́ pé bí ìgbẹ́. Ah, mi ò mọ bẹ́ẹ̀ ṣe ṣe o, mi ò mọ bẹ́ẹ̀ yín obìnrin ṣe ṣe o, torí ẹ̀yin gangan ni a máa bá wí, because gbogbo ọkùnrin tó wà nínú fracas, mi ò rí tó ń ṣe bẹ́ẹ̀, tó máa lóun fẹ́ lọ sùn lágbájá kan, ẹ̀wọ̀n fẹ́ lọ bá lágbájá kan níbi iṣẹ́, wọ́n gbọ́dọ̀ yọ kó níbi iṣẹ́. Fracas kọ́ ni gbogbo yẹn. Ìyẹn tí ẹ ti ń tọ̀nà ẹ sí enmity, ẹ ti ń tọ̀nà ẹ sí nǹkan míì. Fracas kọ́ ni gbogbo yẹn, content kọ́ nìyẹn. Ẹ ti change ẹ kúrò ní content, ẹ ti sọ di reality. Ẹ bá tẹ̀ máa sọ di reality gan pàápàá gan, ìta ṣe ń fúra wa yìí náà, yẹn ò mí pa ti dọ̀rẹ́. Mọ̀ kí wọ́n sọ pé dandan dandan wọ́n gbọ́dọ̀ tiẹ̀ mọ́lé, gbọ́dọ̀ kú síbẹ̀. Ẹnìkan wá kú, àwa ní inú àwọn kan wá ń dùn. Ọlọ́run kò ṣàánú wa. Ẹnìkan wá ṣaláìsí, àwọn kan wá dúró, èèyàn ọpẹ́ owó ti kú o. Níjọ́ tẹ̀tí rí tí kan tí bí blogger kan tó ń torí fracas tí ìyá bíi 112 tán ló kú, tínú ẹ̀ dẹ̀ ń dùn, tó ń ṣépè. Mo ní, ìyá 100 and something ìyẹn kú, o tún sì ń ṣe fracas, ò ń bèèbú. Ìwọ ọmọ iye ọdún tó máa lò kó tó lọ. Ọ̀rọ̀ fracas ni, ọ̀rọ̀ fracas ni. Kẹ́tẹ̀ jẹ́jẹ́ o, kẹ́tẹ̀ jẹ́jẹ́. Ẹ̀yin obìnrin, kẹ́tẹ̀ jẹ́jẹ́ nu fracas yìí. Ó tọrọ la máa bá yín sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Níjọ́ tó bá tún yí, torí wa bá tún yí, àtúndì bọ́tà kábẹ̀rẹ̀ ní bú gbogbo yín papọ̀. Bọ̀tẹ̀ níyì, àfẹ́ bí èbú rẹpẹtẹ, àfẹ́ bí èbú rẹpẹtẹ, bọ̀ kákan sọ òótọ́ fún yín ni. Ọwọ́ ọmọ tó fi lẹ̀ ń sìn. Hello.
Hello, sir.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Ẹ máa rajà.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Ṣé o èyí tẹ́bi síbẹ̀ yìí, justice láti wà fún ìyá àbèjì o.
Ó ti di dandan.
Question mark wọlé á gbé sí yẹn kẹ̀.
Nígbà tó náà ti free bàbá àbèjì, mo yá ń pè ṣé.
Ẹ mọ nǹkan.
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ get ẹ̀, wọ́n ti ṣàlàyé fún mi.
Tá a bá tiẹ̀ kí lẹ́ sà?
Wọ́n ti ṣàlàyé fún mi sẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Èmi ò tiẹ̀ rí ìwé ṣó yín láti ẹ̀kọ́, to be honest. Mo ń gba tí mo rí àwọn comment yẹn, mo ti mọ nǹkan tẹ̀ ń sọ. Ṣé mo ṣé rí bàbá àbèjì? Gbogbo àná láti mọ̀ yìí pé Ó yẹ kó ti jáde tipẹ́. Ó kọ́ yẹ pé Nàìjà ṣe mọ̀ yí pé ká ní irú báyìí ni wọ́n máa pé kọ́ lọ mú level kìíní kan wá, kọ́ lọ ṣe bá kọ́ lọ ṣe àwọn ṣe mọ̀. Tí ọba ti rí bond people ṣe mọ̀ bá kọ́ lọ ṣe àwọn ṣe mọ̀ ṣe rí bàbá àbèjì. Gbogbo àná láti mọ̀ yí pé ó yẹ kó ti jáde tipẹ́. Ó kọ́ yẹ pé Nàìjà ṣe mọ̀ yí pé ká ní irú báyìí ni wọ́n máa pé kọ́ lọ mú level kìíní kan wá, kọ́ lọ ṣe bá kọ́ lọ ṣe àwọn ṣe mọ̀. Tí ọba ti rí bond people ṣe mọ̀, tó bá ti lè rí àwọn bond man ṣe mọ̀ kó wọ́n á fìyàn lẹ̀. And ṣáàrí mi ò mọ àwọn tó ń tẹ̀lé Dorcas tọkọ̀ fi pé okay, everything ti wà okay. Bàbá àbèjì ò lè wà ń bẹ̀rẹ̀ forever now.
Everything wà okay o.
The whole thing just started, ṣe mọ̀ bẹ́ẹ̀, because nísìsiyìí tó ti jáde, wọ́n á ṣe wàá bẹ̀rẹ̀ case ni. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní pé bó ṣe fún ní bond yẹn, everything ti wà okay, ó ti wà sorted out, ó kàn dé láti máa lọ ni, ó dẹ̀ ti wà okay. You understand?
Ntí mo náà kọ́kọ́
Ṣé wàá rí Dorcas? Ṣé ní nǹkan tí ó fà á tí ọ̀rọ̀ Dorcas ṣe rí báyìí ni pé tó gbé ẹ̀dá tó bá ti ń live fún ayé kò lè ní fọkànbalẹ̀ láyé ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe, she lives for people, she lives for the society. Ọlọ́run sọ ìwọ̀n àwọn èèyàn àgbàlagbà máa sọ, àwọn èèyàn kan máa sọ pé impress yourself, don't impress anybody. Dorcas, tó bá ń gbọ́ mi, mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́, ó lè ti sùn torí mọ̀ pé Nàìjíríà ló wà, but tó bá ń gbọ́ mi, try for once, just live for yourself. Wàhálà yìí ti pọ̀ jù. Ó tún lọ kó àwọn ọkùnrin méjì yẹn, ẹ̀gbọ́n àtàbúrò yẹn, ó tún ní kó máa sọ̀rọ̀. Tí bàbá yẹn bá ní lọ́ọ̀yà, ó máa sọ pé don't say anything because it's gonna be used against you. Ṣé Dorcas ò mọ̀ yẹn ni? Ṣé kò mọ̀ yẹn ni? Because me understand. Hello?
Hello, à ń gbọ́ yín. Méjì mi.
Ó máa wà use against ẹ. Gbogbo nǹkan tí bàbá yẹn ń sọ, gbogbo bullshit tó kàn ń sọ ní orí kìíní mọ́dà pọ̀ sọ yìí náà ni mo wò ó. Anything tó bá sọ will be used against. Ó ṣàfẹ́. Okay, what has that got to do with pé kí Dorcas kó lọ ṣẹ́ni èèyàn láti face problem ẹ̀ kó tó lè wà solved? Gbogbo tó ń ṣe yẹn tó kàn rojọ́, kí ló kan àwa? Ṣé orí Facebook ní police station ni? It doesn't make sense. Gbogbo ẹjọ́ òwe tó kọ̀ ọ́rùn kákàkiri yẹn, ah, wọ́n fẹ́ àwọn èèyàn bí wọ́n fẹ́ ṣe kíní kan kíní kan, kò necessary, just wasting your time. No matter what, o yìí need láti lọ síbẹ̀ kó mú lọ́ọ̀yà ẹ̀ dání. Wọn ò ní pa ẹ́ síbẹ̀. Tó bá ti wà ń bẹ̀ within 24, 48 hours, wọ́n á fi ẹ́ sílẹ̀ náà ni. Yeah, ìtọ́jú pé nǹkan tó ń ṣe ni pé ṣe mọ̀ pé ó dàbí pé ó jump bail náà ní somehow somehow. Nǹkan tó ń ṣe nìyẹn. Nǹkan dẹ́ sí kan méjì tó dẹ̀ ń ṣe ju pé ó fi pé embarrassment yẹn máa ti pọ̀ jù, nítorí pé òun náà mọ̀kàn tóun lè ṣe fún yàn, torí ìgbà tó lọ bá MHM ní shop lọ́jọ́ sí, kíákíá ló sáré gbé picture lójú táwọn ìjókòó tadé. Tẹ bá tíjọ́ ẹ̀, tẹ bá wọn tí mo sọ fún yín, ó bí ẹ̀ náà ni mo sọ fún yín, ìjà mo sọ kan fún yín pé kí ẹ má bá wọn dá sí ẹ rántí.
Mo rántí.
Yes, because nǹkan tó máa ń ṣe yóò dẹ̀ mọ̀ pé wọ́n máa ṣe, especially àwọn ọmọ ayé, ó ti mọ̀ yìí pé wọ́n máa, in fact, wọ́n máa showcase ẹ̀ pa. Nǹkan tó ń ṣe nìyẹn. And you gotta face your problem yourself. You don't need that. Ṣé o gbọ́dọ̀ tó ń ṣe láwùjọ yìí sìn, ṣé yẹn wá mí ní wípé wọn tó bá kàn rí wọn kàn máa treat ẹ bí VIP treatment? No, because ó ti jẹ́ kó máa waste resources, ó ti waste time wọn. Ẹ bọ̀, ó ti waste time wọn, so wọ́n máa embarrass ẹ̀, and the earlier the better.
Àbí?
Òun gbàdúrà kó máa tẹ̀ ó dẹ̀ ti tẹ́ nìyẹn, àdúrà kó máa kúrú ẹ̀ kó máa gbà.
Kẹ́ẹ̀dù.
She's too much. Yes, she's too much. Àwọn èèyàn sọ the same thing tí báwo ni ti tiẹ̀ ṣe jẹ́? Ṣọmọ Tinubu ni ẹni mi understand. Ó tún lọ kọ́ àwọn ọkùnrin méjì, ó tún máa fi wọ́n jà. Àwọn èèyàn òde lọ́pọ̀. Tẹ bá wo bàbá àbèjẹ dáadáa, ó wà reluctant láti máa dúpẹ́, láti máa pọ́n Dorcas lè. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń pùṣẹ̀. Mo wò ó lọ́sàn-án yìí, mo dẹ̀ notice pé bọ̀bọ́ yẹn, he doesn't even close my door, please. Ọlá, close my door. Bọ̀bọ́ yẹn, mo rí i pé kò fẹ́ pọ́n Dorcas lè rárá. Tẹ bá wo short clip yẹn, kò fẹ́ sọ pé àdẹ ọpẹ́lọpẹ́ Dorcas bẹ́ẹ̀, ó ti ṣe ogbó yẹn sẹ́yìn. Kò fẹ́ kọ́, kò tiẹ̀ fẹ́ kọ́ fi òun jà rárá, kò fẹ́ kọ́ fòun ṣe pọ́ńṣì kínní.
Ṣe pé ńgbà kan Dorcas náà ló lé wọn, ló lé kó lọ́dọ̀ ìyàwó ẹ̀ ńgbà yẹn.
Of course.
Kó lè ṣe wà mind ẹ̀.
Mo mọ, of course, kò ṣe ní wà mind ẹ̀. Ó ní reservation fún Dorcas now.
Ó ní reservation of Dorcas, ẹ̀gbọ́n Dorcas, ẹ̀mọ́lẹ́gbọ̀n Dorcas, Ẹ̀gbọ́n bàbá àbèjì yẹn, Taofik yẹn is an idiot.
Ẹ̀gbọ́n.
Taofik yẹn, òun ló fẹ́ máa ṣe bí ẹni pé bíi pé kí ó máa pọ́n Dorcas yẹn pé yèyé kìíní kan. Kí ló ń ṣe àwọn pípì yẹn? Lọ jókòó. Ọrùn mo gbọ́ kí n wọ̀yàn tí ẹ bá sọ̀rọ̀, wọn ò lè sọ, wọn ò lè lo anything against yín. Dorcas ń wọ ẹni tó máa bá tó máa gba kú ẹ̀kú ni. Dorcas ń wọ ẹni tẹ́ pé ó máa fàdá ní láti ṣe orí burúkú tó fẹ́ ṣe délẹ̀ ni. I'm telling you, yes, nǹkan tó fọwọ́ pípọ̀ yìí ṣe nìyí kò make sense.
Àtọ̀.
Ó gba bọ́ọ̀dù ẹ̀, ó jáde, ó tún wá wá sórí ayélujára, ó tún wá ń rojọ́ wẹ́wẹ́ òfò. Ṣé kò ní lọ́ọ̀yà ni? She shouldn't be saying anything at this point because torí pé kò ní jail, ṣé ẹ̀ṣọ́ àmì ní kò ti free everything yẹn. Wọ́n ti gba statement ẹ̀ sílẹ̀ náà. Gbàtà lè gba statement ẹ̀ sílẹ̀ yẹn, he said the gospel truth nígbà yẹn. Anything ẹ̀ tó bá ń sọ ń sìn ín, ó kàn mọ́ máa compromise ara ẹ̀ ni. So the best man kó má sọ anything. Dorcas wá bó ṣe máa yọra ẹ̀ ni. Dorcas, we just use them. Kò rán wọn. Irú ẹ̀ ti pọ̀ jù. Wọ́n ti gbà kan tó ń mú Fọlá tí àlùjọ fẹ́ sọ yìí pé wọ́n ń bá ìyá kínní sọ̀rọ̀ náà níjọ́ náà lọ́hùn, wọ́n bá olójú dúdú sọ̀rọ̀ níjọ́ yẹn ni. Ní àlùjọ náà fẹ́ sọ yìí pé à wọ́n mú wọ́n rà arrest Fọlá kínní kan, ó sáré gbáwájú gbẹ̀yìn, wọ́n ní wọn arrest Fọlá. Dorcas ti lè parọ́ jù. Mo dẹ̀ èyí bẹ́ẹ̀ náà ṣe bá ń sọ, mo èyí tí wọ́n máa play on my intelligence, ó máa ń bí mi nínú ni. Ó purọ́, ó wà ní Naija, òun parọ́ pé ó wà ní London. So àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ̀ tó bá mọ̀ pé wà ní London, ibo ló fẹ́ fojú sí? Come on, stop it. Ó kàn ń parọ́ bí ẹ tó ṣépè fún wàá wá bọ́ síta, wàá máa ṣe bí ẹ táyé yẹ. Ìjọ tó ń sọ̀rọ̀ ìjọ wo náà òun mú, ó ti block mi náà bọ̀. Mo ti bá fẹ́ wò, tí bá ti gba fóònù ọmọ mi, tí bá ti fi Facebook sí, màá wò nǹkan tí máa wò. Ó ti block mi. Òun ẹ jẹ́ kó òun wine. Come on, ó ṣépè fún ẹ ni. Òun mu wáìnì, ó ò lè wọṣọ kó bọ́ tàbí àwọn èèyàn gidi. Olóhùn mu wáìnì nínú kọ̀rọ̀ tó sá sí. Ó ga o. You are living your life for people so that àwọn àbíkẹ́ òní fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọn lòún gbádùn. Ó rò pé orí wọn ò pé ni, orí wọn pè náà. Wọ́n nílé sọ mí dìjòyè lọ. Kéèyàn má tiẹ̀ ní nǹkan kan, kó má jẹ́ nǹkan kan nínú ayé, tó bá ní ìfọ̀kànbalẹ̀, ó ò ní ìfọ̀kànbalẹ̀. Tó bá nǹkan tó bá wọ̀, bójá nkàrà ló wọ̀, tó bọ́ ta tátẹ́gùn àlàáfíà fẹ́ sí, tó lọ tó bọ̀, ṣé wàá better ju àti orí tán? No, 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 no. Ó dàgbé kí n bọ́ aṣọ ọmọ yẹn, kí n fún ní kòbókò lára. Ọlọ́run á tún máa sọ òṣì jáde lẹ́nu. Òun fẹ́ ṣe empowerment. Ta ló rán ẹ ṣe? Go and empower your miserable life first. Nobody cares. O fẹ́ empower àwọn èèyàn, ṣé wọ́n fúnra rẹ̀ gan-an, ṣé ilé ayé yẹn ṣó wà empowered? Your life is in shambles. Ó wà nínú ìdààmú, ó lóun empower àwọn èèyàn. You stop impressing people. It's ridiculous. Ó kàn ń ṣe rádaràda nítorí lóun ìyá àwọn kan ń dúpẹ́ lọ́wọ́ ẹsẹ̀ kéèyàn dúpẹ́ lọ́wọ́ Ẹsàbọ̀dù ẹ̀yin tọ́ra yín. Ẹsàbọ̀dù òun ẹ̀ ń ṣe náà, ó dúró kó lọ síbi tó máa lọ ní kó tó tún gbẹ̀sìn ẹ̀mí jáde. Ah, mama, that woman has a gold heart. Ẹ yẹra yín tọ́kẹ́ kó ṣì dànù tó tọ́ ni náà. Ẹ jẹ́ pé o ò tí tẹsẹ̀ bodò, ó ti ń complain, ó ti ń sọ̀rọ̀ àwọn wèrè. Ó ò ní choice now. O ò bí yàrá ìyá ẹ̀dá kò tún gbé Ẹsàbọ̀dù míì tó wà lára yìí. Táwọn ayé bẹ́ẹ̀ fà yìí, kẹsàbọ̀dù náà tún máa bú ẹ. Ó ní láti dání, ó ní láti jẹ́ lovely mother now. Choice wo ló ní? Ọlọ́run ṣàánú mi. Mi ò rẹ́ni bá mi rẹ́ni tí bá wo Dorcas, tí bá lọ yọjú lọ wò. Wọ́n máa amaze me all the time ni. She's so stupid. Gbogbo nǹkan tó ń ṣe mà ní ó ní Down syndrome. Ó ní lójú àìdẹ̀rẹ̀. Òun ló smart jù, òun ló smart jù. Àwa ò gbọ́ nǹkan kan o, àwa ò rí nǹkan kan o, a ní dáhùn o, mi ò ní dáhùn. O ń ṣe update fábíkẹ́ lójoojúmọ́, ó dẹ̀ yóò dáhùn. Tó bá ti fẹ́ dáhùn kọ́, you are delusional. The best thing, Mr. Gbẹgbẹ́míkà, ẹ̀ mọ́kọ́ tó yẹ kó ṣe ṣẹ́rí sí o bá ṣe ń sọ, èmi ò mọ bóyá torí pé lọ́ọ̀yẹ̀ dẹ̀ ń gbé Nàìjà ni. Nǹkan tó yẹ kó ṣe òun ni wípé kó lọ surrender rẹ̀ fẹ́yìn nísìn, kó dẹ̀ ti ẹmọ bí tó máa tẹ́ pé èèyàn máa ti prepare gbogbo nǹkan tí ṣe mọ̀ pé àwọn èèyàn tó mi ìmọ̀ ìná, because mi ò lẹ́ni tó wà wọ́n tẹ̀dù ní ẹbí mi.
Àbí tí mo mọ̀, ṣé wọ́n pé wọ́n máa ti ní criteria tó máa ti fún èèyàn? You understand? Ṣé mo wọ́n ṣá wọ́n lè accuse ẹ̀ pé ó pa ènìyàn yẹn láì ṣe pé bóyá wọ́n ṣe investigation, torí pé wọ́n pè fún questioning, òun ló yìí mú gbogbo wàhálà yìí wá tó fi tó yẹ fi pé. I mean, I don't get that. She's just a person of interest. Àbí mi ò rí sọ ni?
Bẹ́ẹ̀ bí nǹkan tẹ́mi náà sọ nìyẹn.
Yeah, so ṣé ní nǹkan tó máa ṣe ni pé kó lè yá ní kíákíá, á ti prepare gbogbo yẹn, máa gba bond, everything, òun á ti ṣe gbogbo yẹn sílẹ̀. So tó bá ti lọ, nǹkan tó bá surrender rẹ̀ ẹ́, ó máa wà so much easier, kò sẹ́ni tó máa mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ get it? Because mo believe for 24 hours ní police station, whatever ni mo bá yẹ ṣe Naija, wọ́n lọ́ọ̀yà ti ṣe gbogbo yẹn sílẹ̀. So booking ẹ̀ máa booking kílẹ̀ yìí sà.
Mo ní bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀.
Booking ẹ̀ máa easy gan ni, bóyá a ṣe fingerprinting, mug shot, whatever, booking ẹ̀ máa so easy fún. So kò ní go through yí pé àwọn wọ́n ń ya picture ẹ̀, ó lè lọ ní ìdájí, ó lè lọ lálẹ́. Wọ́n kàn máa gbọ́ ni pé Dorcas ti lọ kíní kan, ẹni mọ́ nǹkan tó bá fi mọ̀ wàláì, ó lè ti kó omi padà. Wọ́n kàn máa gbọ́ pé àwọn máa ní Dorcas ti lọ, máa ní kíní kan, kọ́bàdẹ̀ ti lè lọ ẹ́, wọ́n máa ìgbọ́n máa gbé wọ́n tẹ̀jẹ̀ kó bẹ́ẹ̀ náà, kọ́bàdẹ̀ pọ̀ máa arrest ẹ̀ ni, ó máa tún ìyá náà, ó máa yá because wọ́n ti ṣe gbogbo process yẹn sílẹ̀. Wọ́n á ti fi ṣe backup in case tó bá yẹ pé wọ́n máa mú sílẹ̀. And the king just say, "Okay, ìwọ ló pààyàn," láì ṣe pé wọ́n ṣe investigation. Wọ́n máa ṣe, ó dẹ̀ máa take a while. Ṣe ń sàkó tí mi ń sọ? Àìmọye witnesses, àìmọye gbogbo nǹkan tó yìí máa ṣe, hospital tó gbé lọ, kíní kan, oríṣiríṣi, wọ́n yìí máa ṣe result autopsy, wọ́n máa yẹ mọ́ gbogbo ẹ̀. So kò kí ká ní pé ó ti lọ láti jọ yìí ni wọ́n á ti ba iṣẹ́ yẹn débi kan.
Bẹ́ẹ̀ ni náà.
So mi ò mọ nǹkan tó fi tó ṣe feel pé òun ò case òun máa wà exceptional. Who are you? You are nobody, Dorcas, you are nothing. Àwọn tó dẹ̀ fẹ́ wọn, àwọn tó fẹ́ràn wọn ti bẹ́ẹ̀ sọ, ó dà pé abẹ́rúwọ̀sì náà sọ wípé tó bá lè kó bóyá kí ní ẹ̀kọ́ lè evaporate, máa bá láàárọ̀ ni.
Èmi náà doubt ẹ̀.
Ó dẹ̀ sọ́dẹ̀rẹ̀ Yorùbá tá máa ń wò tọkọ̀ máa ṣe tí gbogbo ẹ̀ dẹ̀ máa fẹ́ dànù. No, it doesn't work like that. Even though mi ìgbà ti legal system Naija, but still mo believe wípé Naija is not a stupid country. Wọ́n lè máa ṣe rábàràbà wọn tó ń ṣe o, but wọ́n sọ pé wọ́n gbé wọ́n tẹ̀sí orí èèyàn kọ́kọ́ dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, because president wo náà lè sílẹ̀ fáwọn èèyàn, wọ́n ò lè ṣe bẹ́ẹ̀ náà. Dorcas is doing a lot of blunder. Ó ń ṣòṣì gan mẹ́rin mi ti ó tiẹ̀ ó ridicule ibi tí wọ́n ti wá. Ó kàn ń ṣe wàá wá bọ́ síta, wàá máa pariwo. Àwọn wèrè kan tó ń pè ní adé adé, wọ́n á máa bú àwọn àbújá àbàjẹ́ kégbè. Ẹ lọ sí court, ẹ lọ sí police station, ẹ lọ rojọ́. Kò sẹ́ni tó ní time. Gbogbo tẹ́ ẹ̀ ṣe lórí kíní yìí, ẹ̀kọ́ bí ẹgbẹ́ kí ọkọ̀ máa ṣe tẹ̀ǹtẹ́ tẹ̀ǹtẹ́ lórí social media ni. It's not going to amount to anything. Àbí tó bá wà kó kàkàkàkàkà ẹ, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ̀kọ́ ń ṣe fàájì ara yín ni.
Wọ́n gbádùn.
Yes, ẹ̀kọ́ ń jẹ́ káwọn èèyàn máa wà rí àkọ́ tó ń ṣẹlẹ̀ ni. It has nothing to do with the legal system. Kó tó máa ṣe fún bàbá ìbejì àti tó máa ṣe kó dí anything lọ́wọ́. Don't you just go to the right place and stop disturbing the peace on the social media?
Àbí o.
Adé wa wá síta, dẹ̀ máa rojọ́, ẹ wọ́n fọwọ́ lágbá wọn lójú, wọ́n ṣe kinní kan. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Ẹ̀kọ́ wo nìyẹn kọ́ àwa, Dorcas? Because you are so irritating. Wọ́n irritate àwọn èèyàn. Níṣẹ́ kò face problem ẹ, kó mú aṣọ níbi tó ti ya, wàá tún bọ́ta. Ó bá ṣe empowerment, kò ṣe látàrí sílẹ̀ bàbí ṣú, kò fi ọdún kan ṣe, kò dí the fact pé you are being asked to come to the police station for questioning regarding the death of Folusho Olayinka, period. Get that in your brainless brain. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo òṣì tó ń ṣe yẹn mẹ́ẹ́.
Àbí.
Àwọn èèyàn kan náà ti ṣe kọjá, kò sí nǹkan tó máa ṣe tó new.
Kò sí o.
Ọmọ tó bí lè ní ó yìí máa ṣe empowerment kó sì lọ. You are so annoying. Àwíjàre, àwíjàre, àwíjàre ló máa wí, ló máa rojọ́, gbogbo ẹjọ́ òfò ló máa rò, ló máa rò gbogbo. Olóhùn ò gbọ́ kankan, òun ò rí nǹkan kan. Gbogbo àwọn gbèrè tán, àwọn ọmọ àwọn tó yẹ pé wọ́n kàn fẹ́ tara ẹ̀ dìde, wọ́n kàn fẹ́ kọ́ wọn, àwọn wọ́n kàn fẹ́ fi build the page yíyẹ tó ń pè ní adé adé yẹn, akọ̀bọ̀ tá a máa ṣe mèsèrè kíní kan ọmọ àwọn. Kí ló ń ṣàwọn idiot yìí wọ? Ìkọ́nà tó ti ń pè ní kí sọ́lí Kẹ́mi, ìyẹn tiẹ̀ sọ ọ̀bẹ tó ní ẹ̀ dàrú lọ́jọ́ kan. Ó ní ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ẹ́dẹ̀ wa, ẹ̀ máa gbà wá lọ́wọ́ Àbíkẹ́ o. Ó sọ pé Dorcas sọ pé, ẹ máa gbọ́ o, these people are so crazy. Ó sọ pé Dorcas sọ pé Àwọn jọ ọmọ gbé ṣàṣọ ni. Èyí ṣàmọ̀ pé ẹ̀jọ̀ wọn gbé. Ṣèbó kàn sọ pé ẹ̀jẹ̀, ṣèbó sọ pé ẹ fẹ́ jí gbé ni. Mo kí ló ń ṣàwọn wèrè náà bó ti wá? Ṣé ọ̀rọ̀ lélẹ̀ díẹ̀ ńlá ló dẹ̀ ń sọ bí wèrè tó jẹ́? How does that make sense to you? Èèyàn accuse èèyàn, ó slander, ó defame èèyàn nítorí pé kò tí ì ṣe. Èèyàn mẹ́rin ló fẹ́ wọ̀ pé kò tí ì ṣe. Why tó ṣe sọ bẹ́ẹ̀? Ẹ kó lọ, the only thing ni pé kó lọ sọ pé òun sọ bẹ́ẹ̀ ní police station.
Àbí?
Kó write it down. Kó dẹ̀ apologize.
Ó tán.
Ó tán, kò ṣe gbogbo yẹn ní ìmọ̀ gbogbo torí pé ẹ fẹ́ support èèyàn, ẹ dẹ̀ máa sọ bí wèrè.
Èmi ò mọ bó ṣe bá plan ẹ̀ tí wọ́n bí tán, because ó dàbí pé inú ara wọn náà ló sọ pé kó má lọ yọjú, but
Yẹ because ẹ bá tiẹ̀ jẹ́ délẹ̀ ni now. Ó tún sọ Lady Kẹ́mi ó tún sọ ọkọ̀ tó tẹ̀ tó tẹ̀. Meanwhile, Àbíkẹ́ wà ní àwọn London, ẹni kí ló tún sọ? Ẹnu pé tí nǹkan tí ìbá ti gbọ́ mi ò ní sọ. Mo gbọ́ pé tí mi gbọ́ ni tí bá ń kọjá náà ni gbogbo ti ráyè láti jókòó máa gbọ́ kí ayéwádà. Wọ́n tún gbọ́ tó tún sọ yí pé Dorcas ò gbogbo nǹkan tó sọ lẹ́ẹ̀kí rántí Dorcas ò gbọ́dọ̀ lọ o, because Àbíkẹ́ àti àwọn èèyàn Àbíkẹ́ máa gbọ́ kẹ́lẹ́ mọ̀ yí pé àwọn people yìí, orí wọn sawdust ló wà lọ́pọlọ wọn, sawdust. Àbíkẹ́ àtàwọn èèyàn ẹ̀, wọ́n ti rẹkẹ fún o, wọ́n ti pàdé àpòpọ̀ bó ṣe sọ, wọ́n ti pàdé àpòpọ̀ o nìyẹn ní Nàìjíríà, bí pàbíkẹ́ ló ní Nàìjíríà. Wọ́n ti pàdé àpòpọ̀ o, tó bá lọ máa mú sílẹ̀ ní. Come on, kí ló ń ṣàwọn wèrè yìí lọ́tọ́ yọ̀ náà? Ìyẹn náà fẹ́ bí the page yẹn ni.
Kò sí tó kàn àdìpé.
Ó lè mọ̀ tó bá dárúkọ Àbíkẹ́, àwọn èèyàn máa wá wò Àbíkẹ́ àjọkáàsì. Tó bá ti dárúkọ wọn tí kò ti ń gbèjà fún wọn máa wá wò. Tẹ́ ẹ̀ bá rí nǹkan fi ṣe, ẹ lè máa sóúnjẹ náà. Just do something. People will come and watch you. You don't have to máa sọ bí wèrè. Ẹ máa ṣe ń jẹ ìjọ tẹ̀yìn jó lásán ẹ wà láti òun nìkan náà lẹ̀ ń jó ní àwọn èèyàn àkókò wá wò yìí. Ẹ kó wọ́n bá àwọn èèyàn máa ń wò yìí, àwọn jó yìí ṣẹ́ mọ̀ bẹ́ẹ̀.
On the twenty five ní birthday.
Kò sí ẹ wò, Kò sí nǹkan tí wọn lè ṣe ní orí kìíní tí àwọn ará àwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin kan tó máa like pé mo dé like máa yẹn o, mo dé like nǹkan tó ń ṣe, wọ́n máa wò ó. So don't make yourself a nuisance nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn máa wò yìí, kẹ́ máa sọ òṣì lẹ́nu. Àbíkẹ́ kọ́ ló ní Nàìjíríà. Ibi tí ọkọ̀ ti stop ní tẹ̀yìn nǹkan ti bẹ̀rẹ̀. Àbíkẹ́ ò lè pàdé àbùkù pé kọ́ láti mú Dorcas sílẹ̀ tí ó bá ti any reason for anybody láti detain Dorcas. Ó máa fẹ́ nu ẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ ní pẹ̀lú ẹ̀rí tó ń pariwo òun lẹ́rìí ó yà pa ó kó lọ sọ́hùn wá àfẹ́ gbọ́. Ó tún wá wọn àwọn méjì yẹn sọ ti bú wọn, ó ti gbọ́ síta sí ẹ̀ náà ti ń kà. Ṣé ẹ tó ẹyẹ tó ẹ̀ṣẹ̀ kúrò ní jail tó máa ń kà tó dẹ̀ mọ̀ pé the case has not even started, it's still fresh. Láì tí wọ́n bóyá ó ti gba sentence, wọ́n ti sentence ẹ̀, ó dẹ̀ ti lọ serve years ẹ̀, ó dẹ̀ ti dé. It's different. Àbí wọn mọ̀ pé wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case ni? Ṣé wọn mọ̀ ni? But those people, I don't think they are even educated. Bàbá àbèjì àtẹ̀gbọ́n ẹ̀ yẹn, ọgbọ́n náà dẹ̀ lọ ti ń dá o. Dorcas máa bá wọn tọrọ owó o. Ṣọ̀gbọ́n àbábẹ́jì yẹn tó nídìí owó, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Ọgbọ́n owó náà tún dá o. Ó máa bọ́ tá à ń sin, ó máa di ẹgbẹ́ gbogbo orí burúkú tó ń ṣe. Owó náà yàbí pé àwọn èèyàn wo Nàìjà yìí pé ṣé Nàìjà wà òkè ṣá. Nígbà tó léèyàn wà wọ́n tẹ̀lé tí ò forí ara ẹ̀ pamọ́, tó tún lòun ń ṣe empowerment orí burúkú, kí ló ní? Ìwọ tẹ́ pé ìwọ gbé ṣọ́ọ̀bù fẹ́ ní Nàìjíríà, ní London, ní kó ra máa tajẹ, kó ra máa jèrè, kó ra máa ṣòwò ẹ, ó bẹ̀rẹ̀ sí ní gbogbo nǹkan tí ó kàn ẹ́ lọ́wọ́, tí ó kàn ẹ́ lẹ́sẹ̀, òun rán yẹ bí nǹkan tí DKY sọ ní. Even though mi ò tẹ̀ mi, I don't care for DKY, but ọ̀rọ̀ ẹyọ kan méjì ó máa ń mú ọpọlọ wá nínú nǹkan tó máa ń sọ. Gbogbo ọ̀rọ̀ ẹ̀kọ́ ló máa ń mú ọpọlọ wá. Ó láwọn ẹbí ẹ̀ náà ló ti ẹ̀kú. Ó lọ sí Nàìjíríà, ó dé ìlú ẹ̀, ó dé Ìbàdàn, ó dé Iléṣà, àbíbo ló ti wá? Ìbàdàn àti Ìjẹ̀ṣà, àbíbo ló ti wá?
Ṣé Èkìtì àbí kí ni mo náà?
Ó dà pé kìtì àdà fún un. Ó débi méjèèjì yẹn, òun rí káàkiri gbẹ̀rígbẹ̀. Èmi gángan tí mo jẹ́ ọmọ Ìkòròdú, mi ò mọ ibi tó ń pè ní gbẹ̀rígbẹ̀. Tó nígbà tẹ́mi kó lé mi òbí àgbẹ̀rígbẹ̀ gan tí ó ti wà in existence. Mi ì lè jọ mi lọ sí Nàìjíríà ń sìn kí n àbí bí àmọ́ lè gba abẹ kọjá kí n má mọ̀ pé bẹ́ẹ̀ ni. Tó wọ́n pé sísẹ̀ ìgò tí mo lọ sí Nàìjà tí àwọn wọ́n sọ pé àyè pé kò máa ń ṣe nìkan tó gádà tí mo kàn tiẹ̀ mention ẹ̀. Tó kò sẹ́ni tó mọ gbẹ̀rígbẹ̀. Àwọn bí àwọn gbọ́ àwọn bí tó yẹ kó lọ ó lọ. Àwọn ẹbí àmì ọ̀kọ̀ọ̀kan pa cousin ẹ̀ rè o, ní ìṣẹ̀ rè o, ààrẹ yóò kọ̀ọ̀kan mọ́ ẹ.
Kò sí.
Wọ́n lọ sí Nàìjíríà ló máa ṣe show off. Wọ́n máa ṣe show, wọ́n máa tẹ̀lé àwọn wèrè, àwọn alákìísà. Wọ́n máa tẹ̀lé wọn káàkiri. Òun mu wáìnì, ìwọ tó lè gbé síta lóun mu wáìnì, ṣé yẹn make sense? Stop living for people, live for your damn self.
Wọ́n ní tí ọba ṣòwò kó mọyè, tí ọba rùn kó mọ̀ kó tó fara ṣe.
Irọ́ wọn ni.
Kí lẹ rí?
Ó dàbí pé wọ́n kàn like kán máa debunk irọ́ wọn ni, pé tó bá ti purọ́ kà á, àwọn ti fún wọn kan níṣẹ́ ṣe, ẹ yá máa debunk.
Ìyá ṣẹ́rí, nǹkan tó kó bá Dorcas ni pé wọ́n láì kó máa compete. Ìgbà tí kí wàá ń sọ ní bóyá ṣe ẹ̀ àná àbíjẹta tó sọ yín pé kí ló ń pe Wàsíù, kí ló ń pe, ta ló pe yẹn náà?
Òṣùpá.
Kí ló ń pòṣùpá fún? Á pòṣùpá nítorí pé ó ń compete pẹ̀lú ìyá ẹ̀ ni. Because tó bá compete pẹ̀lú ìyá ẹ̀, ìwọ tó yẹ pé wá láti London, láti yẹ pé bóyá òye sọ èdè òṣì, èdè Ìbàdàn yẹn lẹ́nu tó gbó kátákátá wà ní ìsọ wá láti London, ibẹ̀ ló ń gbé. Ó máa fi gbogbo òlu ní nàá tọ́mọ tí everybody máa jó oríṣiríṣi àwọn ijó orí ẹ̀rọ all round. Ṣé yẹn yín sì tó máa jó disco, tó máa jó ti Nàìjà náà, tó máa jó everything, àwọn Nàìjà, àwọn tó ń ṣe disco Nàìjà, whatever, tó máa jó wà ló ń pe kínní. Wọ́n tí ẹ kò bá ń complain nípa àwọn èèyàn ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ that few years ago, ó wá di pé wá náwó, ó wá náwó, ó wá náwó níwájú ilé, wá ṣe rádaràda. Ó ń compete pẹ̀lú wọn ní nàá, á dẹ̀ ti rò pé Àbíkẹ́ náà lè ṣe bẹ́ẹ̀.
Dáadáa.
Problem tó ní nìyẹn, competition. Gbogbo tó bá dẹ̀ ń ṣọ ayé aláyé, tó ń lé ayé aláyé, kò lè ní ayé. Nǹkan tó kó bá nìyẹn, because kò ó ní low self esteem. She has a very low self esteem. Ó kàn máa ń ṣe, ó kàn máa ń fi akọ gbé ni. Ó ti ní low self esteem jù. She doesn't know what she wants. Gbogbo nǹkan tí ó complain nípa àwọn èèyàn, gbogbo ẹ̀ pátá ló ń ṣe. Òun ò lè joyè, ó ṣe, òun ò lè lọ sí Nàìjà. Nàìjà náà ló ta kristo, ibẹ̀ ló ti ṣe, ibẹ̀ ló ti rí orí burúkú tó rán sí. Gbogbo nǹkan, òun ò lè ṣe party kankan. Gbogbo nǹkan tó lóun ò lè ṣe ló ń ṣe. Ọjọ́ òun náà ló gba charity tó ti kó ọ̀rùn lórí charity náà? Ọjọ́ òun ló gbà? Ṣé wọ́n kẹ́ mọ̀ ń sọ́njọ́ sí pé wọ́n pẹ́ mo tẹnu mọ́ pé àwọn Àbíkẹ́ gòbá má gbà kí wọ́n sọ fún yín?
Bẹ́ẹ̀ ni, sọ pé bàbá má gbà lọ́dọ̀ jókòó.
Of course, ó tọ̀rọ̀ ní kí wọ́n má sọ òun náà, ó dẹ̀ ti pẹ́ ti sọ. Nǹkan tó lẹ̀ kí n sọ ni pé jókòó kì í ṣe ọ̀rẹ́ yín. Ìbejì tó wà ní Nàìjíríà, wọ́n lé ní thousand. Kí ló dé tẹ́ pé tí jókòó gba ilẹ̀ ló gbà? No, mo dẹ̀ mọ reason. Àbíkẹ́ kọ́ ló gbà á, torí mo gbọ́ ṣiṣẹ́ ẹ̀ dáadáa. Ọ̀hún straight from the heart. Òun ló ń wo bí jókòó ṣe ń ẹ̀gbẹ́sì lówó yẹn, bó ṣe ń ṣe owó yẹn náà mọ̀mọ́mọ́ tó yẹ yín sìn. Kò tẹ́ straight from the heart lọ́rùn. Ó wá fẹ́ make sure yìí pé kò ṣe owó ìyá àbèjì ní yọmọyọmọ. That was their number one mistake. Ẹ lè bu, ẹ lè wá sórí kíní kẹ bu. Do you have to take it? You don't have to. Ẹ lè bu pé ẹ ti mọ̀ pé jókòó ti pépà lè ní ẹgbẹ́ ẹ̀kọ́ tí mi sọ.
Ó yé mi mà.
Mo sọ ní ọmọdé, àwọn bíbí yóò bá dé máa gbà kíní because jókòó kì í ṣe ọ̀rẹ́ wọn. Ó tán, àwọn náà convince Àbíkẹ́. Olówó síbí àti straight from the heart ló convince Àbíkẹ́. Gẹ́gẹ́ bó tí mi sọ.
Mo get it.
Àbíkẹ́ was very reluctant to take it. Àwọn náà convince ẹ̀ pé ojúlówó díṣàánú àwọn ọmọ yẹn, ọmọ ọkọ ọmọ ìbejì ni wọ́n, wọ́n dẹ̀ kéré, wọ́n máa lọ lose life wọn. Jókòó kan ló kàn ẹ̀ fẹ́ ra exploit wọn ní kíníkan kíníkan. Tàbí kẹ́ ṣe gbà torí pé wọ́n fún wọn méjì yẹn, òun nífẹ̀ẹ́ wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ òun ló ṣe gbà. But ìyẹn dẹ̀ ti lọ nìyẹn. Ọlọ́dẹ àbá wọn ṣe yí pé, oh, even though, oh, at least ó yẹ tàbá wọn àbí kò tàbá wọn sí, ó tàbá wọn, ṣe understand? But olórí burúkú ọmọ Dorcas, kí ló wá débẹ̀? Nǹkan tàbí kẹ́ bá ti ṣe mò ń láti ṣe nǹkan tàbí kẹ́ wàá dẹ̀ máa bú àwọn èèyàn tó kúrò lọ́dọ̀ ẹ̀. Ṣé wọ́n tàbí kẹ́ ni wọn náà ti kúrò tó ti ń ṣe ní burúkú, a máa bú àwọn èèyàn tó kúrò lọ́dọ̀ ẹ̀, máa sọ yí pé wọn ò mórí wọn mọ̀ ṣé wọn mórí. Tàbí kẹ́ bá tiẹ̀ ṣe kankan fún ẹ, ọlá yí pé ó ti encourage jẹ kó wá sórí Facebook kó máa sọ̀rọ̀ lásán. Ọlá yí pé òun fúnra rẹ̀ gan ó encourage kó ní voice, it's something. Ẹ máa bú àwọn èèyàn pé Tóyìn ò móore, Tóyìn dógógó ò móore, ẹ lẹ́gbàá lẹ́gbàá ò ṣe kinní kan. Ìwọ fúnra rẹ̀ ń kọ́. Àwọn tó ń tẹ̀lé ẹ, they are just deceiving you because àwọn kan fẹ́ build the page wọn. They don't care, they don't care a damn about you. They don't care. Tó bá wọnú ilé wọn, máa bú ẹni pé àwọn òpònú àǹtí ọ̀dẹ̀. Ó yọ dẹ̀mẹ́, ó gbọ́ ìwọ́dẹ̀ ló gbọ́n jù. Níṣẹ́ kó forí ara ẹ̀ pamọ́, kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe so that o ò ní ṣe ẹ̀sìn tó pọ̀. Àwọn bàbá mi tó ń gbé wá yẹn, kí ló kàn wọ́n ọlọ́pàá pẹ̀lú yẹn? Kí ló fẹ́ ṣe sí yẹn?
Kò sí nǹkan tó fẹ́ ṣe.
What has that got to do with the fact that you are wanted? Nothing.
Kò sí nǹkan tó fẹ́ ṣe sí.
Me understand. Can somebody put some brain into this girl's head, because it's empty? Because kò make sense. Láti bí oṣù 3, wàá bọ̀ ta, wàá máa bú ẹ bàbá afúrá kan, ó wà lórí níṣà, oníkìlú ṣé ẹ̀ náà ń bá ẹ sọ. Bó ṣe ń jẹ lọ́nà ògbọ́n, the cash will never change. She will never change. Ẹ máa wò, Ẹ wo bí àlùjọ ṣe bó ṣe dribble ẹ̀. Ẹ wo bí àlùjọ ṣe dribble ẹ̀. Ṣé yóò kọ́ ọ lọ́gbọ́n? Ó kọ́ ọ lọ́gbọ́n náà.
Bẹ́ẹ̀ ni.
Àjọ tó fún ní ₦200,000 tó fẹ́ ya rè sórí íńtánẹ́ẹ̀tì, tó fẹ́ ya rè sórí Facebook. Àjọ tí ohun ẹ sábà fún 200,000 ní nígbàgbé tó fẹ́ ya rè sórí orí Facebook. Ó wà dẹni tó ń kọ́lé, tó ní studio, tó ní mọ́tò, tó tún dọ́gbọ́ ọ̀fẹ́. Ah, come on, Ìkòròdú ni nà àwọn ọmọ kọ́ ni kò kí ń ṣe ọmọ àlè. Ìkòròdú ọkùnrin.
Ìkòròdú ọ̀gá.
Wọ́n gba Lórí obìnrin gan débi ọkùnrin. Ó tún wá láti ó tún wá jẹ́ ọmọ ìlú òyìnbó tó wá tó ń bọ̀ láti ìlú òyìnbó. Ó máa sọ fún wọn lé ní ọmọ yẹn, ah, àwọn máa wọ̀rí lọ́jọ́kọ̀ ẹ lájókòó rẹ, tó bá sú ẹ ló máa lóò ṣe mọ́. Very stupid girl. Wọ́n dẹ̀ try fún wọ́n, push ẹ̀ títí, "Don't do it, stop, stop, stop." Tó bá ti bá sọ, ó máa block wọn ni. Ọmọ òfò, ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àwọn tó bá mọ̀ rí kọ́ ẹ̀ tí máa sọ fún, kò sí mi ò fẹ́ sọ̀rọ̀, kò sí báyìí fẹ́ pòmì náà, kò sí àbújá ọkọ̀ lọ́rùn ọ̀pẹ. Kò sí àbújá ọkọ̀ lọ́rùn ọ̀pẹ. What do you mean? Eh? Boil egg? Yeah, go bring the fridge. Oh, ẹ má bínú jàre. Where's my key? I don't know. Go check. I think it's under my pillow. But kò sí àbújá. Take. Kò sí àbújá ọkọ̀ lọ́rùn ọ̀pẹ. Other than kó tètè lọ ṣe processing booking ni. Kó lọ rojọ́ títí ẹ̀. Kí ẹjọ́ dẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀ lọ. Wọ́n dẹ̀ fi àwọn people yẹn lọ́rùn sílẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
So that kò ní complicate matter. Ṣé yẹ yín nísìn?
Bẹ́ẹ̀ ni.
Ó ti wọ́, ó ti wọ́ ná, ó ti wọ́, ó ti wọ́ ná. Kò sí bàbá nínú ẹ̀ náà. Gbàtí tó bá yẹ pé òun kó ẹgbẹ́ kò pọ̀ wọn.
Ọ̀gá.
Kò sí kan tí ò possible, ṣùgbọ́n ó tiẹ̀ tó lè méje president bí ó ṣàlọ́kọ̀tù àbí?
Bẹ́ẹ̀ ni.
Due process àbí wọ́n ṣàṣe due process, ó lọ kọ́ọ̀tì, wọ́n gba jury, wọ́n ṣàjẹ́, wọ́n ṣe gbẹ̀ àbí wọ́n ṣe gbẹ̀, wọ́n ṣàṣe. Ọ̀ṣà sọ pé torí pé kò ó jẹ bó ṣe jẹ́ kọ́lọ́kọ̀ sọ pé òkè ẹ wọn ò dẹ̀ ní ṣe nǹkan kan. No, Dorcas, no, you still have to do the due process. Wọ́n yìí máa ṣe nǹkan tó yẹ kó ṣe. You can't just say, "Oh, okay, ẹ ò fẹ́ káwọn àbíkẹ́ rí ẹ̀kọ́ fi ẹ ṣe yẹ̀yẹ́ kó máa gbé fọ́tò ẹ̀ kiri ẹ. Too bad, too bad, because jẹ́jẹ́ ni wàhálà jókòó ọ̀pá wàhálà bó ṣe ga tó, bó ṣe bí wọ́n ṣe kúrú tó, ọwọ́ ẹ̀ ò tó, ṣe ló gbé àpótí tó dúró lé lórí, tó mú ọ̀pá wàhálà tó fàyè rẹ̀ lórí, because ayé tó wá ní pé kó máa compete pẹ̀lú àwọn èèyàn, kó máa jagbà, kó máa compete pẹ̀lú àwọn èèyàn. Ìwọ ò ní tẹ́lọ́rùn pẹ̀lú nǹkan tọ́lọ́run ṣe fún ẹ, kó ṣáà máa rí ẹ, rí ẹ, rí ẹ, rí ẹ. Ìwọ nìkan, ṣé wọn nìkan là lórí Facebook ní? Kí ló dé? Wálẹ̀ ti pọ̀ jù, wálẹ̀ ti pọ̀ jù. Ṣùgbọ́n irú yín báyìí, tí ẹ bá ṣe kó dent life yín, ẹ ní kọ́gbọ́n. Your life must be dented seriously. The only thing tó lè mú ẹ kó turn around nìyẹn. Tó bá bẹ́ẹ̀ sọ, ò ní gbọ́. Tó bá nù ẹ̀ sí, ò ní gbọ́. But tó bá ba ilé ayé ẹ jẹ́ dídàjì, òun nìkan lórí irú wọ̀nyọ́ máa fi ẹ́ ṣe àríkọ́gbọ́n mi. Wọn ò lè fi ẹ́ ṣe àríkọ́ṣe láéláé because you are down too much. Ẹ jẹ́ kí n fi sílẹ̀ alẹ́ yìí nìkan ni mo ní láti fi sùn iṣẹ́ tí bẹ́ẹ̀ látọ̀ lálọ́.
Àbí o.
Ọ̀rọ̀ àṣà ní ìta ọ̀pẹ ti pẹ́ ń bẹ̀yẹ tó yẹn.
Ah, mo ti pẹ́ o.
Ẹ ní ìmọ̀.
Ẹ ṣe gan ni.
All right, sir.
Yeah, okay, take care.
Ọ̀rọ̀ àṣà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi náà máa lọ jàre.